Welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wáyé ká kó òde ọjọ́ ṣèrí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Ayé Ọpẹ́ Yọ. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ayé ọpẹ́ máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní? Ìpè ká sáré ṣe àgbéyẹ̀wò gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe. Òjò níwá àbẹ́yàn kankan ṣe ọ̀tá bó ṣe lè wùn kó mọ. Àwa ò dà lóru bí òun ṣe wípé kí ni ṣé ìlú gan ṣán gbọ́ ti ayé, ṣé ìlú gan ṣán gbọ́ ti àwọn tó ń ṣe ìjọba lé lórí. Wọ́n ní tí náà ò bá tán lè kanna. Ẹ bá mi parí ẹ̀, máa kọjá àyè mi gan ni. Mo mọ̀ pé bóyá mi ò wọ́n á sọ fún yín lọ́jọ́ mi. Tí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ kí n tán lè kanna. Ó dàbí pé mo gbà yẹn. Ṣé rí nǹkan yìí kò ń ṣe ẹjọ́ mi bó ṣe lè nǹkan òun. Ṣé kí n sọ tòótọ́? Ẹ mọ bí tí yẹn ti wá. Ọ̀dọ́ mọ́mísí mi ni. Títí èdè lé ni mo máa fi wọ́n ṣe ẹ̀yẹ máa ní à. Ẹ tí ẹ gbọ́ Yorùbá, ẹ gbọ́ nǹkan tó máa sọ ní. Mi ò gbọ́ Yorùbá. Ẹ ṣé o gbọ́ nǹkan tí mo sọ? O ò gbọ́ nǹkan tí mo sọ. Kẹ́ lè mọ̀ wípé bàbá tí wọ́n dẹ̀ rèé, mi ò, àwọn tó tiẹ̀ ń pè ní bàbá Èkó gan. Àwọn alákọ̀wé tó jẹ́ wípé, oh my God, kẹ́ lè mọ ibi tí ọ̀rọ̀ yẹn, ọlámùkún ẹrù ẹ wọ́, òkè ní ẹ̀wù ẹ tàbí ẹ má wò sàlẹ̀ o, torí ẹ mo ti sọ fún yín sìn yín o, bọ́ mo mọ̀ lọ́rọ̀ kan, bọ́ mi ò kàn fẹ́ parí ẹ̀ ní. Èmi tẹ̀ tún ti wá gbọ́ Yorùbá ju mọ́ sí mi gan lọ, ìyẹn tí wá ń kọ́. It is well. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run ò ní dá wà nù ẹ̀, kò ní dá dúró lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. A dúpẹ́ lórí gbogbo ẹ̀yin tí ẹ fún wa lẹ́bùn lórí YouTube. Mo rí pé bóyá brọ́dà mi tàbí mọ́mì mi kan ni wọ́n fún wa lẹ́bùn lórí YouTube. God bless you. Àmọ́ lóore ọwọ́ yín, ọwọ́ wa kò ní kan ìsàlẹ̀ àpò lágbára Ọlọ́run, lágbára ṣẹ̀dá, bó ṣe máa rí nìyẹn. Gbogbo ẹ̀yin tí ẹ ń bá wa dá sí ọ̀rọ̀ charity wa, á kí yín wípé ẹ kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe. Àrọ́mọdọ́mọ wa kò ní gbégbá bára ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àwa ò ń ṣe ọ̀tá ìjọba bí òun ṣe wípé àwa dúró lórí wípé ká fẹ̀dí wọn síta wípé alẹ́ ìṣayé rere kò yẹ yín sìn, so that àwọn èèyàn, àwọn ayé ẹ àtọ̀run àti ilẹ̀ gan á lè mọ lórí nǹkan tá a dúró lé lórí. Pé ẹ̀yin náà, nǹkan tẹ́yin náà ṣe ó kù díẹ̀ káàtó. Now ẹ jẹ́ kí n sáré lọ ibo ní ká gbà wọlé náà, torí mò ń wò ó sìn. Ẹ̀yin tẹ́ bá ní security kẹ́ tó lọ sùn, tẹ́ ní security bóyá bíi 8 lẹ gbà ládùúgbò yín. Nísìnyí àwọn security wọn máa gbà, ó máa pé oríṣiríṣi o. Ètò máa ṣọ́ irin tó wà lẹ́nu ọ̀nà yín, ètò máa ṣọ́ géètì kan ọ̀tọ̀, ètò máa ṣọ́ mọ́tò ọ̀tọ̀, ètò tún máa ṣọ́ street, ṣẹ̀mọ́ ẹ́ pọ́tọ̀ nìyẹn. Because àwọn tó bá ṣọ́ street, wọ́n lè lọ sí end of the street, bóyá kan tó dé kí nǹkan kan ti ṣe ibi tán ti bẹ̀rẹ̀ ìrìn àjò wọn, ṣó ti yé yín sìn. But nísìnyí àwọn security tó máa gbà ní àdúgbò ní Nàìjíríà, ó dàbí pé ní ló orí kò jorí tàbí a máa pín ní orí kò jorí ni ìbí òjù bí bá ṣe bẹ̀rù la gbọ́ ọmọ òun lọ̀rọ̀ yìí lóyìn máa padà lọ. Náà ẹ má jẹ́ kọ́rọ̀ tèmi pọ̀, ẹ jẹ́ kí n sáré lọ gbé fídíò kan wá kí ó lè jẹ́rìí sí àwọn nǹkan tí mo sọ. God bless you.
Years tí ò sí kankan tó ṣe. Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ará lé níbi gbogbo tí ẹ bá ti ń wò mí.
Àwa náà ń kí yín.
Láti agbègbè Bíúrì ni a ti ń rìpọ́tì kíní wa fún yín. Ẹ wo transformer yìí, transformer yìí ti wà ń bí more than 20 years tí ò sí kankan tó ṣe.
Àwa náà rí.
Last 2 months ni wọ́n tú cable transformer yìí lọ, tí àwọn ará àdúgbò dẹ̀ dáwó tá a rà mí sí, tá a dẹ̀ ṣe concrete ẹ̀. Ṣùgbọ́n wá ṣe ní kàyéfì ní mọ́júmọ́ jẹ́ ta kàn rí pé NEPA paná ni. Bí NEPA ṣe paná, ah, kí ló ṣẹlẹ̀? Wó múnádé, wó múnádé, wó múnádé mọ́. Àwọn sọ bí normal bó ṣe mọ́ mú dé tí wọ́n mú lọ tí wọ́n mú padà àárín ẹ̀ ló ṣẹlẹ̀ ni. Ó kàn á di láàárọ̀ ìtarí táwọn èèyàn ń lọ bí iṣẹ́, àwa rí i pé àwọn èèyàn wá ní, ah, wọ́n mọ̀ tí tú transformer lọ, iná wà lọ́dà side, kò síná ní side bíbí. Ẹ wo transformer yìí, wo tú cable rẹ̀ lọ, wọ́n invade, wọ́n kó gbogbo nǹkan tó wà nínú ẹ̀ lọ ni. Kòlòfo ní transformer tẹ́ ń wo yìí, màá gbé kámẹ́rà síbẹ̀ kẹ́yìn náà fi rí ẹ̀ wò. Kòlòfo ni wọ́n ṣí, wọ́n kó gbogbo nǹkan nínú ẹ̀ lọ ni. Wọ́n kó gbogbo coil tó wà nínú ẹ̀ lọ tó ṣiṣẹ́, wọ́n wá tú kalẹ̀. Ẹ̀yin náà wò, Àwa ń challenge àwọn NEPA pé kí ló dé, ẹ̀yin NEPA, tó jẹ́ pé táyìn ìgbà tẹ́ bá múná lọ ni wọ́n mọ̀ ṣiṣẹ́ burúkú tó wá ṣe yìí? Ìgbà tí wọ́n múná lọ ni wọ́n mọ̀ ṣe, ìgbà tí wọ́n bá wà wò ní invade transformer. Èmi need àti challenge àwọn NEPA. Mo dẹ̀ tó challenge wọn again ìpè ẹ̀yin NEPA, kí ló dé tó jẹ́ pé táyìn ìgbà tẹ́ bá múná lọ ni, ìgbà tí wọ́n bá wà wò ní invade transformer yìí? Ó jẹ́ nǹkan tó ń bá àánú jẹ́, tó dẹ̀ kọ́ wá mi ní pé ah, ṣé àwa ni pé wọ́n study ìgbà tí náà lọ ni, tàbí bó ṣe mọ̀ ìgbà tí náà lọ? Ẹ bá wa bẹ àrùn ẹ̀yin NEPA. Ẹ̀hẹ́, ẹ wo transformer, wọ́n ti invade ẹ̀, kò sí àlùbáríkà kankan mọ́ nínú transformer ilé kóròfó ní o. Ẹ wo, wọ́n tú ní tí wọ́n kó gbogbo nǹkan náà lọ, gbogbo nǹkan nínú transformer yìí náà kó lọ, gbogbo nǹkan. Ẹ wo gbogbo nǹkan nínú transformer ilé ni wọ́n kó lọ, wọ́n invade ẹ̀ ni. Ẹ̀yin NEPA, kí ló dé tó jẹ́ pé táyìn ìgbà tẹ́ bá múná lọ ní wọ́n wá tú transformer, tó jẹ́ pé ìgbà tí náà bá sí, tí ò bá sí náà ni wọ́n wá tú transformer yìí? A jẹ́ pé àwọn kan wà lára àwọn òṣìṣẹ́ yín tó fún ọ lọ́wọ́. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ wá paná, tó bá tó wá paná, táyìn ìgbà inú wa invade transformer, wọ́n tú transformer ilé lọ ni. Kò ṣe pé kò sí tó tún ṣe kankan mọ́. Wọ́n ò jí cable, wọ́n kó gbogbo coil inú ẹ̀ lọ, gbogbo nǹkan àlùbáríkà inú ẹ̀ wọ́n kó lọ. Ẹ wo, wọ́n ṣì kalẹ̀ ni mo ti fi inú ẹ̀ hàn yín, wọ́n ṣí tí wọ́n tú lọ ní gbogbo. Ẹ wo, Pẹ̀lú fara, wọ́n dẹ̀ gbé coil inú ẹ̀ lọ, wọ́n gbé coil ẹ̀ náà.
Pẹ̀lú ìfarabalẹ̀.
Kò ń sọ operation 4 hours náà fi ṣe lé. Wọ́n fi, ẹ wo, wọ́n fọ́ gbogbo block ẹ̀, wọ́n gbé mọ́tò wọlé ni. Ẹ wo iná, ẹ̀wọ̀ àgbákò tó ṣe wá ládùúgbò yìí. Ẹ̀yin NEPA, mi dẹ̀ tó ń challenge, mo sọ pé lára àwọn tó ṣiṣẹ́ yìí, àwọn òṣìṣẹ́ yín wà nínú wọn, because kò easy láti sọ pé èèyàn kan wá, èèyàn kan kò ṣiṣẹ́, èèyàn kan lélẹ́yìí. Kò sí èèyàn mẹ́rin gan. Wọ́n gbé mọ́tò wá, wọ́n farabalẹ̀ tú ni, wọ́n tú bolt yẹn, wo bolt yẹn, wọ́n tú lẹ́yọ kọ̀ọ̀kan. More than 4 hours. Ẹ wá múnádé, wá di láàárọ̀ lójúmọ́ mọ́, ẹ ṣe wá múnádé padà nígbà tẹ́ rí pé wọ́n ti ṣe operation yẹn tán, àbí? I need that náà challenge yẹn, need láti wá defend allegation tàbí kàn yín yìí, because a ti rí pé ó ti di lemọ́lemọ́ yín. Ẹ̀yin aráàlú, ẹ̀ tètè tó fura sí wọn, gbọ́ burúkú mi tó ń dání o. Wọ́n invade transformer lọ ni, kòlófó ní irin nìkan nìkan tó sẹ́kù lẹ́lẹ̀, kò sí kankan, kò sí àlùbáríkà kankan mọ́ ní transformer eléyìí. Side of Biscuit láti ní report issue tó ṣẹlẹ̀ yìí, side beauty ibi tí mò ń gbé nìyẹn. Kò sí kankan mọ́ ní transformer yìí. Ẹ wò, cable ní wò kó cable lọ tẹ́lẹ̀, cable wọn ni wọ́n kó lọ bọ́ ilé, wọn tú transformer yẹn lọ complete ni wọ́n tú lọ, kò sí kankan mọ́, irin lásán. Ẹ wò, wọ́n fọ́ block, wọ́n farabalẹ̀ ṣe nǹkan tó fẹ́ ṣe. Àwa ń rọ̀ yẹn aráàlú, a need àti challenge wọn gidi gan, because kò ṣe gbogbo náà níjọba mọ̀ ṣe fún wa, ṣùgbọ́n a ti rí pé àgbákò ti wà nínú àwọn NEPA, kàńdá ti wà nínú wọn tó dẹ̀ ń ṣe wá lágbákò gidi gan. Àgbákò lálẹ́ wá ṣe àdúgbò wa yìí. A tún wá rọ̀ ẹ̀yin ìjọba náà nípasẹ̀ ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ bá wa ṣègbésẹ̀ lé lórí. Kí ló dé tó jẹ́ pé gbogbo ìgbà náà tú cable lọ, gbogbo ìgbà náà invade transformer lọ? Kí ló dé? Àwọn olówó wà ní kìíní yìí, ibo náà ń tà sí? Àwọn olówó wà ń ṣe kìíní yìí? Ẹ jẹ́ ká tiẹ̀ mọ̀ wọ́n gan. Ẹ wo, wọ́n invade ẹ̀ ni, wọ́n tú gbogbo ẹ̀ ni, kò sí coil kankan mọ́ ní transformer, irin lásán, kòlòfó irin lásán lẹ rí lẹ́lẹ̀ yẹn. Ẹ gbà wá náà, ẹ lè jọ àdúgbò Èkó ṣe pàmò sùn lókùnkùn báyìí o. Àrọ gbogbo ẹ̀yin tẹ́ bá wà, ẹ̀yin lẹ́kàn lẹ́kàn, ẹ̀yin ìjọba, Senator Lọlá Ashiru, Honourable Ismaila Tijani, the Senior Advocate of Nigeria, AGF, Attorney General of the Federation, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìlú yìí ní sàn àmọ̀rí yín pẹ́ lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ gbọ́rọ̀ wa rò, ẹ ṣìyọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú wa. Wọ́n ti invade transformer wa, wọ́n tú ní wò wá yọ cable kánítẹ́lẹ̀ ni àmọ́ dáwọ́ cable ni bọ́ ilé, wọ́n tú lọ ní complete. Ẹ jọ̀ọ́, àrọ̀ yín torí Ọlọ́run. Bọ̀ gbogbo ẹ̀yin tẹ́ wá lọ́wọ́ sọ̀rọ̀ yìí, tẹ́ lọ́wọ́ sọ̀rọ̀ yìí, bó ṣe wá invade transformer yìí, ẹ wò, wọ́n invade ẹ̀ ní orí rẹ̀ náà ṣìkà ẹlẹ́ yẹn. Tẹ́ wá tú transformer yìí lọ, òfò àgbákò kò ní tánú lẹ́yìn gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pa ọ̀rọ̀ yìí.
Ah, now mo kí gbogbo wa wípé a káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kú ètò, bẹ́ẹ̀ náà lèmi náà kí n pé a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀rí kó lágbára, ẹ̀rí wípé ó ní ó ṣe kí ni, ó ní agbára pẹ̀lú gbogbo nǹkan tí brọ́dà wa yìí tó sọ jáde lẹ́nu. Tó bá jẹ́ ní ìlú tó lálùbáríkà, ìlú tó jẹ́ wípé òfin wà, òfin wà ní Nàìjíríà, wọn ò gbégbèsè ẹ̀ ní, because àwọn tó ń ṣòfin gangan, àwọn náà ń rú bọ̀. Tó bá jẹ́ ní àwọn ìlú òyìnbó ni, irú nǹkan tí brọ́dà wa yìí sọ, ó make sense. Wọ́n máa gbé ìgbésẹ̀, ó máa wò ó pé àdúgbò ó lè, ó tún lè má wàá jẹ́ àdúgbò ara nǹkan tá a sọ nìyẹn. Àní kó ní kálukú kó ṣe kíni tí Yorùbá tó bá ń ṣalákòóso ilẹ̀ Yorùbá, ó máa lè mọ ibi tó máa tọwọ́ bọ̀, ó máa lè jẹ́ ọlọ́pàá Yorùbá, á lè jówó Yorùbá, á lè jédè Yorùbá, á lè jẹ́ wípé kí ló mínísítà bíbá yìí tó lọ sí Jámánì. Mo ní fídíò yẹn lọ́wọ́ torí irú nǹkan báyìí ni. Bọ́ ẹ jẹ́ ká máa bẹ́tò lọ, máa lọ wá fídíò yẹn wá, màá ì gbé jáde fún yín bíbá ni mo ṣe rọra ṣe rọra. Short one ni, mi ò rò pé ó ju 1 minute lọ. Gbogbo wa náà la mọ̀, bọ́ àwọn nǹkan kan wà, ó máa ń da ká tún rí sójú.
Náwọn ìgbà míì wà, irú eléyìí náà sì á ní àwọn ìyá, àwọn bàbá, àwọn grandma, àwọn grandpa, àwọn grandsister, àwọn grandchildren àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn náà ní àpapọ̀ tó wà nílùú òyìnbó, tó jẹ́ pé wọ́n sì jẹ́ landlord, tó wà nínú landlord association ní Nàìjíríà, tó yìí máa ń bá wọn dá sí ọ̀rọ̀ meeting, bóyá lẹ́ẹ̀kan láàrin oṣù 6, ẹ̀ẹ̀kan láàrin oṣù kan, gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Irú eléyìí náà á tún máa ṣèrántí fún wọn. Tán bá tún pè wọ́n sí meeting, wọ́n máa lè sọ wípé ẹ jẹ́ ká gbégbèsè báyìí o, kí lẹ rò pé a lè ṣe kó tó ọ̀hún tí ìdádúgbò wa bọ́ lọ́hùn ní jẹ́ kán débẹ̀, but kí ọgbọ́n wo lẹ rò pé a lè dá sí i? Because eléyìí pọ̀, ó lè jẹ́ lára àwọn tó jẹ́ staff tó wà ń bẹ̀, àwọn ló ń ṣiṣẹ́ yìí káàkiri. Wọ́n ti mọ ibi tó ń gbé sí, wọ́n dẹ̀ mọ ibi tó máa tà sí. Ṣe rí wípé ewu ń bẹ lóko lóńgẹ́? Lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni. Ó sùn nínú ilé, o ò lè sùn dáadáa. Ó wà nínú mọ́tò, ẹ̀rù ń bà ẹ́. Ó lọ sáṣọ, ẹ̀rù ń bà ẹ́. Ó lọ kírun, ẹ̀rù ń bà ẹ́. Ó wà nínú church, ìjayà mú ẹ. Ó wà nílé ìjọsìn, ọkàn ẹ kó sókè. Irú ayé wo gangan lélẹ̀? Irú ìgbésí ayé wo lélẹ̀ tí mọ́tò kan ń lọ ní tiẹ̀, ó kàn overtake tó ń drive lọ ní Nàìjíríà, ẹ̀rù á ti máa bà ẹ́, wàá try láti slow down wípé kí ló ṣẹlẹ̀, báwo ló drive báyìí, tàbí èmi náà ń lé ni, tàbí èmi náà ń ṣe. Ah, irú ayé, irú ìgbésí ayé wo lélẹ̀ níbi tán bá ọ̀rọ̀ ilé ayé dé? Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ yìí pé security, security, ẹ dẹ̀ ń divert ẹ̀ sórí nǹkan míì. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ bá mi fi ọgbọ́n orí, ẹ bá mi fi gbé èyí tí mo sọ yẹn. Ẹ jẹ́ ká tún lọ sí bíbá. Ó possible kẹ́ ti rí, ó dẹ̀ possible kẹ́ má ti rí. Ẹ jẹ́ ká sáré lọ wò ó. Wọ́n ní àwọn fídíò kan bòmí àlè gbogbo ẹ̀ wá tán, tó bá tún di next one lẹ́yìn eléyìí. Nǹkan tí ń ṣẹlẹ̀ gan nílùú yẹn o, tó jẹ́ wípé wọn ò fún àwọn tó jẹ́ national oníwèé ìròyìn ní ààyè láti lè sọ síta. Ẹ wo orú eléyìí sìn, ó lè jẹ́ fídíò tí ó ti pẹ́, ó dẹ̀ lè má jẹ́ fídíò tó ti pẹ́, bọ̀ nígbà àkọ́kọ́ tèmi máa kọ́ rí lélẹ̀. Mo mọ èèyàn ti rírú nǹkan bẹ́ẹ̀ yẹn bọ̀ ní Nàìjíríà, bó ṣe jẹ́ wípé àwọn NEPA nínú wọn náà máa wà ní ìdí ẹ̀, bẹ́ẹ̀ náà ló jẹ́ pé àwọn eléyìí náà, by the time tán bá mú wọn tán, ara wọn náà ló máa yọ̀ǹda wọn, tán máa fi wọ́n sílẹ̀. Ẹ wá gbọ́ pé kidney, orí fífọ́, kinní kan kinní kan ó ń ṣẹlẹ̀ ojoojúmọ́ ni, akọ aburú ń ṣẹlẹ̀ ní ojoojúmọ́. Kò tún wá sí hospital, kò sí ilé ìwòsàn. Tó bá lọ bẹ̀, ìwọ ló máa ra gloves. Tó bá lọ bẹ̀, ìwọ ló máa ra omi tó máa mú. Building kan wà ní wípé òkè a ní doctor kẹtẹ kan lè wá fix tẹ wá tẹ lè visit ń bíbá, ẹ lè ní appointment pẹ̀lú ẹ, ẹ dẹ̀ máa sanwó ni. Lady kan, matron ni ní side Ìpẹ̀rù tàbí nǹkan kan yẹn, Ọlábísí Ọ̀nàbànjọ tó wà ní Ṣàgámù yẹn, òun ló padà kú sí bóyá bíi 6 months ago. Ṣé máa ti pé 6 months ṣá? Mi ò rò bẹ́ẹ̀ pé ó pé 6 months, because ọ̀rọ̀ yẹn, mo bá wọn raise owó lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó ń rò pé bóyá wọ́n lè du ẹ̀mí. At the end of the day, ọ̀nì kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni wípé doctor tó fẹ́ wá ṣe surgery fún, doctor tó fẹ́ wá ṣe surgery fún nínú general hospital ní Ọlábísí Ọ̀nàbànjọ ní Ìṣàgámù, doctor yẹn, ẹbí láti dáwó jọ olóye tí doctor yẹn máa gbà, because ọ̀hún ni consultant tó jẹ́, àti Èkó ló máa ti wá. Ó lóye. Ah, lọ́hùn o, ah, ẹ wò, nǹkan ti bàjẹ́ gan ni, nǹkan ti bàjẹ́. A lè fi kú wó oorun, fine, good. A lè fi ìlú òyìnbó wé Áfíríkà, kò sọ forí wa pàpàrọ̀ ni. Ṣáwa ò sí láyé ni? Ṣáwọn people yìí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ara nǹkan táyé sọ wípé àló ti pọ̀ jù, ẹnu yín ò lè ká wọn, ẹnu yín ò lè ká gbogbo àwọn tẹ́ fẹ́ ṣe ọ̀gá lé lórí. Ẹ jẹ́ kó ní kálukú kó máa lọ nílọ tiẹ̀. Now, ẹ jẹ́ ká sáré gbọ́.
Lagos, and whoever made it did a remarkable job. It feels like rice. The texture is amazing, but when you smell it, there's something just not quite right. And the customs officials received a tip off from the public, and they confiscated more than 100 bags of the fake rice. And when they brought it back here, they cooked it up, and they immediately realized something was fishy.
It does not taste, it does not look, it does not smell like rice. As an African, if you have a rice in your soil, you eat rice, you know how it feels.
Have you ever seen anything like this in your 5 years at the customs?
Not at all. This is the first time we are seeing this, and that is why it amazes all of us. We've been hearing in the media there are fake rice, there are fake rice, but we've never seen. But luckily enough, based on tip-off, we're able to know that yes, the fake rice really exists.
Well, the authorities
Now, ẹ máa rí wípé at the end of the day, wọ́n kó wọlé lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n, lójú wa kòrókòró báyìí. Àìbọn yìí máa ń ṣe rice yẹn, a máa ń gbé wá lóríṣiríṣi tó jẹ́ pé rọ́bà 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 òun ló met tó ní kankan tán dààmú ló bá tán. Kó tó di pé ó mú àwọn eléyìí, ẹ mọyì àwọn èèyàn, ẹ mọyì ẹrù tí wọ́n ti kó wọlé. At the end of the day, tó wá mú àwọn eléyìí, kí ni àbọ̀ ṣán fi wọn ará ìlú? Discipline tán face, discipline tán fún wọn, judgement tán ṣe lé wọn lórí, no way. Àlọ́ la máa rí, àníràbọ̀. Kọ́lọ́hun kó jọ nínú ọlá ńlá ẹ̀, nínú àánú ẹ̀, kó ṣe dáadáa fún wa. Kọ́lọ́hun má jẹ́ akọ àgbákò àgbákò Nàìjíríà. Ọlọ́run ní jẹ́ kémi àti yín, Ọlọ́run ní jẹ́ ká kú. Náà ẹ jẹ́ á lọ gbọ́ nǹkan tí sister wa, ẹ jẹ́ á lọ gbọ́ nǹkan tó sọ.
Like interesting facts about the places where you can find gold in Nigeria. Let me even say northern Nigeria, because most of the gold deposits you find are in northern Nigeria. So when you search gold deposits in northern Nigeria or where can you find gold in northern Nigeria, you find names like gold deposits are found in northern Nigeria, most predominantly near Maru, Anka, Malele, Tsohon Birnin Gwari. Are these names familiar? Don't worry, I'll explain. Kwaga, Gurmana, Bin Yauri or Birnin Yauri or Yauri, Okolom, Dogon Daji, Iperendo in Ogun State. Hold up. If you now search where is Maru, you now realize that Maru is in Zamfara State. Just keep searching things that you find in Maru. You now see terrorists operating in Maru local government area of Zamfara State. On Friday, abducted more than 100 residents in separate but coordinated attacks in several villages over failure of villagers to pay 110 million protection levy. This is not my own, no, this is from Premium Times. It is news. You mentioned Maruba, we now say, okay, let's check Anka. Anka is also a local government in where? Zamfara, Zamfara State. Search again, you will now see bandits again abduct nine women from Anka area of Zamfara State. We never finish. Just keep searching. You will now see killings, lootings, and abduction in Zamfara State. This is TVC News, by the way. No be me talk. We have things from Daily Post as well. It's on the internet. You now see Malele. Guess what? Malele is also in Zamfara. Now, Malele also has news, interesting news as well. You now see gunmen kidnap about 60 women from Malele, BBC. No be me talk am. Let's move. Birnin Gwari. Does it ring a bell? That is the residence of Kidimasho in northern Nigeria. That's their headquarters. You now see bandits block Birnin Gwari Road, kidnap over 40 in 9 days. Why? I don't know. When you now go through all of these things, is it safe to now say that gold is equals kidnapping? No be me talk am o. It's just a question. I'm curious. Is it also safe to say if you have gold, zinariya, precious stones, is equals bush, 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 kidnapping, banditry, Boko Haram, insurgency, cattle herder clash? It's a question. Because tell me why, wallahi, in chronological order. I was just curious. I said, "Ah, let me just search Maru, Anka, Malele, Birnin Gwari." Is it a coincidence?
that all the deposits of rich mineral resources are being ravaged by insecurity? It's just a question. Tambaya nake yana neman ansa. I'll do a Hausa.
Ẹ wo nǹkan tí ọmọbìnrin yẹn, wo nǹkan tó ń sọ. Gbogbo ìlú tó ní ọrọ̀ ajé, ó ṣe jẹ́ bẹ́ẹ̀ ni gbogbo àwọn ó mọ nǹkan tó ń ṣe. Bẹ́ẹ̀ náà ni lọ́dọ̀ tiwa náà. Àwa tó jẹ́ wípé a ti ní truck, bóyá bíi truck bíi láàrin oṣù kan ní gbogbo àwọn Ìbàràpá méjèèje, ṣe mọye nǹkan ọ̀gbìn, iṣu ni, ọ̀gẹ̀dẹ̀ ni, àgbàdo ni, èlùbọ́ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó máa ń gbé wá, bóyá bíi ká ní bóyá bíi 80%, wọ́n sọ di bóyá bíi 10% nísìnyí. 10%, 10%, ibi tó yẹ kán ná owó sí. Màá gbé ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ọ̀ bóyá ọmọ ọkọ ilẹ̀ tó bọ̀, ọmọ tí ò bá jẹ́ ọmọ Yorùbá, but ọmọ Nàìjíríà ni, ọmọ ọkọ ni mo pè é. Tó bá jẹ́ wípé ilé dáa, báwo ló máa ṣe wá lọ jẹ́ wípé tẹlòmíì la fẹ́ sọ wípé mi ò òun ò mind kẹ́mi òun bọ́ sí ìlú ẹlòmíì? Torí pé kí ni gbogbo àwọn tó ń lọ, tó ń kó lọ sígbó Sambisa, ṣàròyé tó ń fún wọn ní salary ni, ṣàrò oúnjẹ tó ń fún wọn ni, brother mi àti sister mi, ṣáàrí bọ́n ṣe ń treat wọn ní owó yìí dẹ̀ wà kó tó di pé mo máa gbé nǹkan tó ń pín fún wọn nírú àwọn ìlú báyìí tó ń fún wọn ní àtìlẹ́yìn kí ilé ayé wọn kó lè bàjẹ́, kó bàjẹ́ mọ́ ìfẹ́ ṣe fún wa ní ilẹ̀ Yorùbá. Tí Chief Sunday Igboho Òòṣà tán dìde, tí bàbá Akíntóyè kan tán dìde, tí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà tán dìde wípé no, eléyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀, ẹ má jẹ́ kí eléyìí ṣẹlẹ̀. Òun náà fi sọ wípé àá ẹ̀yin báwo ni tó sọ pé àwọn máa mú Chief Sunday Igboho báyìí, tí ẹlẹ́dàá ẹ̀, ẹlẹ́dàá ìyá ẹ̀ tí ò jẹ́ kó gbà, tí ò gbà bọ̀dẹ̀. Because tó bá jẹ́ wípé nǹkan tó ṣẹlẹ̀ ní July 1st yẹn, nǹkan èrò wọn tó bá yẹ pé ó ṣẹlẹ̀ ni, ah, nǹkan tá à ń sọ ikọ́ la bá máa sọ, nǹkan tá à ń sọ ikọ́ la bá máa sọ bọ̀. Á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí pé kí ni, tó bá tiẹ̀ jẹ́ wípé ní àwọn ránṣẹ́ nǹkan tó ní kó ṣe kọ́ nìyẹn, ìyẹn àwọn kan ò lẹ́nu wọn lọ́hùn. Mo lè lékun bàbá mi máa jó, tó bá yá kí n sọ pé bóyá kò jó mọ́. Mo lè ní mo fẹ́ lé àwọn tó ń pa àwọn èèyàn mi. Mo lè tún decide wípé òkè ìyẹn gangan kọ́ ló kàn, ẹ̀yin people yìí, òun náà lélẹ́yìí nà ó. Ẹ wo ẹnu lẹ̀ wo títí di bá a ń sọ̀rọ̀ yìí, up to date bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀hún tí ì jẹ́ kán sinmi. Ó ti ń wà lógùn State, ó ti ń wà kákàkiri. Kí ni ó kọ́kọ́ jẹ́ nǹkan àkọ́kọ́ tó yẹ kán kọ́kọ́ face? Ìyẹn la fi ń pariwo because a mọ̀ wípé ó ti di dandan sẹ́ẹ̀, ó ti di dandan, ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni a ní sí pẹ̀lú òkú ẹ̀. A mọ̀ pé ó ti di dandan, oníkálukú máa lọ nílọ tiẹ̀ bọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ sáré lọ wo eléyìí náà.
Quarters. 30 seconds. I disagree with the First Lady. There's budget for that office. Uh-uh. What is it? In the supplementary budget of last year, that's what I'm just reading now. Acquisition and renovation, rehabilitation of EFCC 45 quarters in Guzape, 1.5 billion. Purchase of vehicles for the office of First Lady, 1.5 billion. So what is she saying?
Ọmọ Ose.
Ẹ wo owó yẹn, ẹ̀yin náà ẹ wo owó tí First Lady ṣé campaign tán kà fún wa, tán campaign fún wa nìyẹn, tàbí ẹ gbọ́ dáadáa ni, ẹ gbọ́ nǹkan tó ṣe ní.
With the First Lady. There's budget for that office.
Ẹ jẹ́
30 seconds. I disagree with the First Lady. There's budget for that office. Uh-uh. What is it? In the supplementary budget of last year, that's what I'm just reading now. Acquisition and renovation, rehabilitation of EFCC 45 quarters in Guzape, 1.5 billion. Purchase of vehicles for the office of First Lady, 1.5 billion.
Million, kò ń ṣe thousands. Tó bá jẹ́ pé owó tó fi lọ ra private jet fún bàbá àti owó tó ná àti owó tó fi ṣe First Lady office ló fi fètè àwọn Boko Haram bó ṣe tó àti bó ṣe yẹ, yàtọ̀ sí àwọn fake, àwọn tó jẹ́ pé bí ìgbà tó jẹ́ wípé à ń wo fíìmù tó ń ṣe fún wa. Àwọn people yìí mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ nǹkan tó ń ṣe fún wa, wọ́n mọ nǹkan tó ń ṣe bọ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run sẹ́ẹ̀, ìgbà wo ló máa jẹ́ àmọ́ Bọ́ àní yé máa tú àṣírí yín wípé ẹ̀yin ẹ̀ wò ó tẹ́tẹ́ pé nígbàgbọ́ nínú wọn Nàìjíríà. Ẹ wo ẹnu lẹ wo ẹnu ọkọ̀. Àwa ò kàn ṣàdédé bọ́ síta láti máa rojọ́ báyìí. No, tóbìnrin tí ò bá nídìí obìnrin kì í jọ́ kúmólú. Ẹ foríjì mi o, ẹ tí bá ti padà dà ní ṣá. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Nǹkan tó fẹ́ sọ gbogbo ilẹ̀ Nàìjíríà dà lélẹ̀, so that irú nǹkan tí lady yẹn sọ, gbogbo àwọn ọrọ̀ ajé, àwọn gold, àwọn diamond, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà tó wà nílẹ̀ Yorùbá, àwọn people yìí wọ́n fà á, wọ́n ń gbé, wọ́n wà lójoojúmọ́, wọ́n wà lójoojúmọ́. Wọ́n fi àwọn bíi sweet sweet báyìí, wọ́n fi ń gún àwọn ọba, wọ́n fi ń gún wọn lẹ́nu. Wọ́n fi sweet báyìí, wọ́n fi sweet ẹ, wọ́n fi ń gún àwọn ọba wa, wọ́n fi ń gún wọn lẹ́nu. Oh my God, oh my God. Now,
We are here in Monguno Town North or Monguno local.
Nǹkan tó fẹ́ leléyìí, tẹ́ bá wò tán, lẹ máa mọ̀ ẹ́ pé nǹkan tó fẹ́ gangan òun leléyìí, nǹkan tó fẹ́ gangan leléyìí. Ẹ jẹ́ ká wò tán náà.
Government area of Borno State, mainly to do two functions. One is the distribution of food items that were provided to the government of Borno State by the federal government for onward distribution to the deserving communities. 20 trucks of rice were given to the government of Borno State by the federal government. And this morning, we are here to distribute all the quantum that was given to us by the federal government to this very important community. In addition to this, we are also here to distribute seeds.
Oh, sorry, oh, sorry.
People don't have the capacity to procure farm inputs, and we are here to distribute cowpea seeds to the farmers of Monguno town, of Monguno local government area of Borno State. In addition to this one,
Orúkọ tó yẹ kó máa pè ìjọba Bọ́lá Ahmed Tinubu, ìjọba rice Uncle Benz, ìjọba rice Uncle Benz, Daddy Uncle Benz, òun ló yẹ kó máa pè bàbá Bọ́lá Ahmed Tinubu, because any small thing, ẹ lọ pín rice fún wọn ni. Ọlọ́run ló mọ bí wọ́n lọ ṣe reservoir ẹ̀ tó lọ ti ṣe sí látọjọ́ yìí, láti ọdún yìí gan ni kó tó di pé ó dé orí oyè, because rice tó ń pín kiri látọjọ́ yìí gan, ó yẹ kí rice ti tán tó bá pé ṣe lọ́ọ́ rà ni. Ẹ wọ́n ṣáà ń rà tó ń jẹ, kò ṣáà ṣe pé ṣe lọ́ọ́ lọ́ọ́ ń dá padà. Bàbá Daddy Uncle Benz ló yẹ ká máa pe bàbá wa Bọ́lá Ahmed Tinubu, òun àti ìyàwó ẹ̀. Gbogbo nǹkan tó fi ń ra gbogbo àwọn nǹkan ìgbà tọ́rọ́ gba kọ́bọ̀, ẹ̀gbọ́n owó lé wọn ládùúgbò. Ẹgbọ́n nǹkan tí lady yẹn sọ tàbí ẹ̀gbọ́n, màá tún gbé padà wá ń sìn. Gbogbo àwọn ibi tó wọ́n tún máa padà wá, wọ́n tún máa wá ba ìlú yẹn jẹ́, wọ́n tún máa padà wá, wọ́n tún máa wá pa wọ́n, torí pé kí ni ọrọ̀ ajé wọn tó ń rí kó jáde ńbẹ̀. Tó bá ti wá kó tán, kí ló ná wọn láti ṣe security? Kí ló ná wọn láti náwó yẹn sórí security? Wọ́n láwọn ń lọ kákàkiri ńsìn, wọ́n lọ sí China, wọ́n fẹ́ lọ bá wọn sọ̀rọ̀, wọ́n gbé company wá. Ìjọba onírọ́ ni ìjọba ní rice, ìjọba onírọ́, wọ́n ń parọ́ fún ará ìlú ni. Gbogbo nǹkan tó ń sọ yẹn, kó má dàbí pọ́n èwo náà ti ṣe láti ìgbà tán ti débẹ̀, àṣeyọrí tán ti ṣe. Bàbá Bọ́lá Ahmed Tinubu fúnra rẹ̀, ó mọ̀ wípé kò sí ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ Nàìjíríà, bọ̀ kórí kórúkọ mi kó wọbẹ̀ kí n lè ṣe nǹkan kan lè de àwọn ọmọ tó ń bọ̀, àwọn ọmọ tí ọmọ ọmọ ẹ ò tí ì bí òun lélẹ̀. Bọ̀ kí ní ìgbẹ̀yìn Abíọ́lá? Orúkọ ibo mélòó náà ti ń dárúkọ Abíọ́lá ń sìn? Ibo mélòó, ibo lọmọ Abíọ́lá wà gan? Bí n pàdé ọmọ Abíọ́lá gan sìn gan ẹ, kí wàá ní ẹlẹ́yìn ẹ̀ ń kán, ìwọ ló ń bọ́ mi ni. Ẹ wọ́n ti sá nǹkan tí mò ń sọ ń sìn. Bọ́ àwọn people yìí ọ̀rọ̀ débẹ̀. Ìyàwó gan fúnra rẹ̀ gan, ta ló máa rórí wèrè tí ò ní fa? Gbogbo nǹkan tó fi ṣe first lady ń bẹ̀ yẹn, ìlú ẹ̀ ló lọ ń develop sí náà, ìlú ẹ̀ ló lọ ń ná owó sí, ìlú ẹ̀ ní gbogbo àwọn aláta, àwọn elélùbọ́, àwọn kinní kan tàbí ẹgbẹ́ pọ́n ló ti ṣe dé ilẹ̀ Yorùbá. No, ṣé first lady gbogbo Nàìjíríà kan ló jẹ́? Àti wọ one chance, Ẹ bá gbọ́ one chance àti wọ one chance.
Federal government has also provided 90 trucks of fertilizer for onward distribution to farmers of Borno State free of charge. I want to acknowledge the receipt of the 90,000 trucks of fertilizer as well as 20 trucks of rice from the federal government of Nigeria. And you have to be a witness that all these properties are being distributed.
Lẹ́yìn ìgbà tí eléyìí jáde, wọ́n tún ti padà lọ bẹ̀ lọ pa wọ́n o. Fídíò tí mò ń lò yìí tó ti wà lọ́wọ́ mi ń sìn, kò ń ṣe ọ̀rọ̀ 2 weeks tí mo ti ní lọ́wọ́. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún ti padà, wọ́n ti lọ pa wọ́n bí ẹni ṣe bí ẹni ṣe bí tí security bá wà ló máa ní kẹ́ ẹ dá oko. Wọ́n fún wọn ní free of charge pé kán lọ. Nǹkan tí ò sí security, àwọn tó hàn lè fi gbogbo ojú sùn, àwọn tó jẹ́, ah, short, ah, Nàìjíríà búrò ní ìṣẹ̀lẹ̀ sí mi àti yín. Bó táwọn bá ti rí eléyìí gbàkàràgbẹ́kọ́, wọ́n tún ti ń campaign sílẹ̀, wọ́n tún ti ń campaign mi, wọ́n tún ti ń campaign 2027. Òun lélẹ̀. In short, àwọn eléyìí gan, wọ́n prefer kébi pa àwọn, ẹ má kó rice fáwọn, but ẹ bá wọn ṣe ọ̀rọ̀ security káwọn tiẹ̀ lè sùn, káwọn lè di ojú. But wọ́n ti mọ̀ wípé ṣebí Naija ni, Nàìjíríà ni nàá, ká tó ṣẹ́jú ká tó là, wọ́n ti gbàgbé gbogbo wípé wọ́n wá sínú oko wá pa wọ́n wípé ẹ máa gbé rice àti èlùbọ́ yín, ẹ máa gbé lọ àfẹ́. Nǹkan tó ń ṣe wá kọ́ leléyìí, nǹkan tó ń ṣe wá kọ́ leléyìí.
To the deserving communities in Borno State. This is the main reason why we are here. In addition to this one, Borno State government has also decided to provide 10,000 naira cash to about 45,000
Ṣẹgbọ́n? ₦10,000 cash tí ò tó láti fi ra kí ni ó mọ nǹkan. Ah, in short, ẹ wo, ẹ jẹ́ kí n tẹ̀síwájú, ẹ jẹ́ n tẹ̀síwájú ní tí ń bí mi. Mi ò fẹ́ máa bínú lọ́sàn-án gan báyìí, ó ṣọwọ́ ọ̀sán.
I studied medicine in Ukraine. I'm a medical doctor by profession.
You're a doctor?
Yes.
Medical doctor?
Yes, of course. When the war started, I started serving in the armed forces.
But you are originally, you lived all life here or you moved here?
No, I just lived here like 7 years.
And where you're from?
I'm from Nigeria.
You're from Nigeria?
Yeah.
So you moved here as many students because at moment there was quite big community from...
Yeah. Before the war, a lot of foreigners and Africans studied in Ukraine. Yes.
And where did you study? In Kiev or?
In Dnipro.
In Dnipro?
Yes.
And then war starting, what happened with you? Did you join immediately or?
Yes, of course, I joined.
Ṣẹ́rí, ọmọ Nàìjíríà ni, Ukraine ló wà yẹn. Ó ti gbaṣọ military wọn sọ́rùn, ó ti gbà fún wọn, ó ti darapọ̀ mọ́ wọn láti bá wọn jagun. Ṣe rò wípé àwọn èèyàn tó jẹ́ pé ó kàn willingly ni wípé àwọn like iṣẹ́ yẹn, bọ̀ tó bá gbọ́ ìròyìn àti bí Nàìjíríà ṣe jẹ́, ṣó má lè ṣe? Ẹ wo irú àwọn nǹkan bọ̀, àwọn people yìí kò yé wọn, ó dẹ̀ yé wọn pretend ọ̀hún tiẹ̀ gbogbo yẹn kò sí èyí tó kàn wọ́n. Ìdajì yín, ẹ wo gbogbo àwọn doctors tó ti lọ kákàkiri, wọ́n wá ń ṣe àwọn òfin burúkú burúkú ń sìn. Ìwọ tó bá gba doctor degree, ó yẹ kó tó bá ti ṣe tán, ó máa lóye years tó máa lò, ó máa lóye kinní kan kinní kan, ó máa àwọn òfin tó jẹ́ pé ẹ fi ń de àwọn people yìí, ẹ tún fi ń kó bá wọn ni, ẹ fi ń kó bá ọrọ̀ ajé yín ní Nàìjíríà gan ni. Ṣe bóun ló fà á? Dókítà tó ń mú lẹ́nu ijọ́ mẹ́ta yìí, àwọn patient ẹ̀ ó ń pa wọ́n, ń ta part ara wọn ni. Staff ẹ̀ gan níbi tó tún nídìí owó dé, ó pa ní lára àwọn, ó pa nínú ara àwọn nọ́ọ̀sì. Ṣe bẹ́ẹ̀ ìtàn rí mú nìyẹn, tàn rí mú ńkọ́? Èyí tàn rí mú ńkọ́? Àwọn tó jẹ́ pé wọ́n lọ síbẹ̀, wọ́n ti gba nǹkan ara wọn, wọ́n ti kọ ẹni ẹlẹ́ni lóògùn oorun, ó délé ọ̀, ó lọ sí check up níbòmíì tó ń wò pé kí ló kàn lè máa ṣẹlẹ̀, tó ń rí wípé nǹkan ti dín nínú ara ẹ̀. Ṣé tó bá jẹ́ wípé ẹ tiẹ̀ dùn wọ́n nínú níwọ̀nba, ṣé irú wọn máa tún fi èyí tẹ̀yìn kó bá wọn yẹn, ṣán tún wọn máa kó báráàlú? Ẹ̀yin náà ẹ wo àwọn tó ń tú gbogbo nǹkan tó yẹ kí àwọn aráàlú kan máa jàǹfààní ẹ̀, ẹ lọ mú gbogbo ẹ lọ tú. Aráàlú ń kó báráàlú, ìjọba ń kó báráàlú, pásítọ̀ ń kó báráàlú, àáfà ń kó báráàlú, àwọn bàbá aláriwo náà, àwọn náà ń kó báráàlú. Ó dáa, ta la wá fẹ́ sọ báyìí sìn? Ibo ló ti wọ́ wá? Wọ́n lámùkùn ẹrù ẹ wọ́, ó lókè rẹ̀ ń wọ ẹ̀wò ìsàlẹ̀ ni.
Àwọn kíní kó wá because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú míì tá a fi ń ṣe àkàwé pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Èèyàn ní wọ́n, èèyàn náà làwọn náà nà án. Wọn ò dẹ̀ ń ṣe olórí méjì. The problem tí Nàìjíríà dẹ̀ ní ni wípé, number one, kíní yìí ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo rí fídíò kan, máa gbé wá lọ́jọ́ mi. 60s lọ́rọ̀ epo, 69, yes, 69, ó dàbí pé 69. Ok, ìyẹn sọ wí, ìyẹn làwọn ìgbà tí àwọn Biafra, tọ́rọ̀ Biafra ṣẹlẹ̀, àwọn tó ń ṣe protest nínú UK ń bíbá yìí ni wípé àwọn náà fẹ́ jẹ́ kí Yorùbá land kó dá dúró. Àwọn student kan jáde níbí yìí nígbà náà. Mo ní pépà yẹn lọ́wọ́, èèyàn kan ló send ẹ̀ sí mi. Mo kí bóyá ìyá mi tàbí bàbá mi tán send pépà náà sí mi. Wọ́n lọ gé ní newspaper náà ní tán lọ gbé 69. Kò ń ṣe wípé ọ̀rọ̀ ìpa ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìyẹn lẹ́ máa fi mọ̀ wípé àdẹ́ni tó bá ń lu irin lójú kan, ó máa ní nǹkan kan tó máa mú jáde. Ìsinyìí ló ṣẹ̀ṣẹ̀ ńlá òjò lọ ni. A dẹ̀ mọ̀ wípé irin yẹn ó máa já síbì kan sẹ̀, ibi ayọ̀dẹ̀ ló máa já sí, torí tí tèèyàn kan ò bá bàjẹ́, tèèyàn kan ò ní dá. Títí Nàìjíríà bó ṣe ń lọ yìí, tó ń fi kú pa ọmọdé, tó ń fi ń pàgbàlagbà, tó ń fìyà ń jẹ ọmọdé, tó ń fi ń jẹ onílé, tó ń fi ń jẹ àlejò, ọ̀hún lè mú jẹ́ kó lè máa lọ báyìí. Torí ẹ̀yà mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, ẹ jẹ́ ká sáré sún síwájú ká tó máa mú ètò wá sópin. Ah, nílé, ẹ jẹ́ kí n sáré lọ sí ìpolówó.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ní sétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat. A pè ní X2 Burn Fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Torí ẹ̀, àìrìn jìnnà làìrá bukẹ́ ọ̀kẹ́rẹ́ o.
Náà mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pa kí bójú ọjọ́ ṣe rí. Nọ́mbà ẹ bàbá wa S2 Ultimate, àwọn ni mo gbé sí, nọ́mbà yẹn ni mo gbé sí ojú amúhùnmáwòrán yìí. Tẹ́ bá fẹ́ get in touch pẹ̀lú wọn, lágbára lọ́wọ́ Ọlọ́run, àìsàn ní fi ara wa ṣe bùgbé bó ṣe lè wùn kó mọ. Mo kí wa lẹ́ẹ̀kan sí, àjẹkù palẹ̀mọ́ tí bàbá wa Chief Sunday Igboho Òòṣà, owó bàbá dami. Bóyá ẹ fẹ́ pè wá ni, ẹ lè pe nọ́mbà mi, ẹ lè pe Kóìkí, ẹ lè pe anybody nínú wa lẹ lè pè. Bóyá báwo lẹ fẹ́ ra ticket, báwo lẹ fẹ́ ra polo, báwo lẹ fẹ́ ra anything tẹ, bóyá anything, anything, anything at all nípa dinner tí a fẹ́ bá bàbá wa ṣe ní on the 11 kan ní 11, 12, 11 ní rally tí n bá correct, but máa play ẹ̀ bíbá yìí sìn. 12 òun ní dinner, 13 òun ní Manchester. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ànífẹ̀yàn ọkàn wa ṣe àwátì bó ṣe lè wù kó mọ. Tẹ bá tún fẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́, ẹ tún lè lọ sórí Yorùbá World Media lórí ìkànnì wa. Báwo lẹ ṣe máa wọ mọ́tò débẹ̀, ọyọ ibo lẹ ti fẹ́ pàdé, gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ lọ sórí Yorùbá World Media, ẹ máa gbọ́ ní ẹ̀kúnrẹ́rẹ́ ń bẹ̀ náà. God bless you. Ẹ má gbàgbé láti share ètò yìí. Ibi tán bá wa dé, Òun la rí yìí o. Mo mọ̀ pé ní agbára lọ́wọ́ Ọlọ́run, òkè òkè báyìí òun ni àwa ọmọ Yorùbá, òun lẹyẹ ń sọ, òkè òkè làwa máa máa lọ, àní wálẹ̀ láéláé. Bọ́ ìgbà wo ló jẹ́, mi ò mọ̀ bọ́ àní fòòdọ́wọ́ kò dẹ̀ ní wá bá wa nínú ilé bọ́. Ó máa dé báyìí náà bí olè lóru náà ni ó máa dé báyìí tó máa ya gbogbo àwọn èèyàn lẹ́nu pé at last, at the end of the day, ẹ bó máa ṣe rí nìyẹn lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá wa like ètò yìí, ẹ bá wa fi comment tí yín sílẹ̀. Ojú wo lẹ fi wò ó? Báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín bẹ̀? Ẹ báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín? Ẹ bá wa fi sílẹ̀ nínú comment section. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ máa ṣe alábàápàdé ètò yìí, ẹ má gbàgbé láti subscribe sórí orí ìkànnì wa. Bẹ́ẹ̀ náà dẹ̀ la wà lórí Àjùlọ TV, tó jẹ́ wípé nǹkan míì náà la tún ń sọ ń bẹ̀ náà. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin ni màmá bá, èmi náà lẹ màmá rí, mi ò wá ní jọra mi lójú. God bless you. One love. Bye for now.